Ẹ kú dédé àkókò yìí. Ìròyìn yàjóyàjó lọ wá sétìgbọ̀yìn láti iléeṣẹ́ Jígí Alárá, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ni oníròyìn yín. Èmi ni ọba Fújì, kì í kéwọn àmọ́ pé ara rẹ̀ bẹ́ẹ̀ mọ́ o. Kollington Àyìnlá ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà olórin Fújì General Kollington Àyìnlá ti kéde pé òun gan ni ọba Fújì ní Nàìjíríà àti lókè òkun. Àyìnlá ló sọ bẹ́ẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan níbi tó ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa akitiyan rẹ̀ nínú Fújì ní Nàìjíríà. Ọ̀rọ̀ náà ló jẹyọ látara ọ̀rọ̀ tó ń lọ nípa ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Wàsíù Àyìndé Marshal tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate. Nígbà tó ń ṣàlàyé nípa ìdí tí kò fi yọjú síbi ètò ìsìnkú ìyá tó bí Wàsíù Àyìndé, ó ní gbogbo ìgbìyànjú òun láti kàn sí K1 ló já sí pàbó. Ó ní mo pè é lọ́pọ̀lọpọ̀ gbà, àmọ́ ó kọ̀ láti gbé aago mi. Kódà mo pè é lọ́jọ́ ọdún tuntun, kò dáhùn. Lẹ́yìn náà ni mo fi sílẹ̀ o. Àyìnlá tún mẹ́nuba ipò tí K1 wà nílùú Ìjẹ̀bú níbi tí ó ti ṣàlàyé pé jíjẹ oyè kò ní nǹkan kan ṣe láti ṣe pẹ̀lú ipò rẹ̀ nínú agbo Fújì. Ó tẹ̀síwájú pé tó bá jẹ́ pé òun ni olórí gbogbo àwọn ọmọọba ìlú rẹ̀ nìyẹn o, ìyẹn kò sọ pé òun ni ọba Fújì tó fẹ́ sọra rẹ̀ di ọlọ́run ni. Tí ẹ bá ń sọ̀rọ̀ nípa Fújì, àwọn èèyàn mọ ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀ o. Tí a bá ń sọ̀rọ̀ Fújì ní pàápàá, orúkọ mi ni àwọn èèyàn kọ́kọ́ máa ń dá. Kò kàn mí nípa ohun tí àwọn èèyàn bá ń pe ara wọn. Òkè téńté ni mo wà nínú agbo Fújì. Nígbà tó ń ṣàlàyé nípa orísun Fújì, Àyìnlá sọ pé Fújì ti wà kí n tó bẹ̀rẹ̀ sí ní kọrin, ṣùgbọ́n àwa ni a fún ní ẹ̀mí láti wà láàyè. Mo jìyà gidi nítorí Fújì, àmọ́ mi ò sọ ìrètí nù o. Èmi àti Síkírù ni a bẹ̀rẹ̀ Fújì ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àyìnlá sọ pé lóòótọ́ ni K1 ti ṣe ọ̀pọ̀ àṣeyọrí nínú iṣẹ́ orin Fújì, àmọ́ kò túmọ̀ sí pé kó máa pe ara rẹ̀ ní nǹkan tí kò jẹ́ o. Ó ní ọ̀pọ̀ àṣeyọrí ni K1 ti ṣe, ó sì mọ ọ̀pọ̀ àwọn èèyàn pàtàkì, ṣùgbọ́n kò túmọ̀ sí pé kó máa pe ara rẹ̀ ní olórí. Èmi ni olórí nínú Fújì, òótọ́ tó wà níbẹ̀ nìyẹn o. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti sọ̀scribe sórí ìkànnì Jígí Alárá, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.